Aláròye máa wí o.
Tinubu, kí lẹ tún fẹ́ẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe o? Àpẹẹrẹ báwọn olórí wa ní Nàìjíríà ti rí tún wáyé lásìkò ọdún iléyà tá a ṣe kọjá lọ yìí. Ó fẹ́rẹ̀ẹ́ jẹ́ pé kò sẹ́nìkan nínú wọn tí ó sọ̀rọ̀. Ohun kan náà tí wọ́n sì ń sọ ni pé ká ní sùúrù fúnjọba yìí. Ààrẹ Bọ́lá Tinubu fúnra ẹ̀ sọ bẹ́ẹ̀ pé ká ní sùúrù fúnjọba òun. Bẹ́ẹ̀ làwọn míín nínú àwọn gómìnà àtàwọn olórí aṣòfin ń sọ pé ká fìwà jànábì Ibrahim, ẹni tó fọmọ ẹ̀ rúbọ tó fi di páwọn mùsùlùmí ń pẹran fún iléyà. Àwọn míín nínú àwọn aṣáájú olóṣèlú yìí àtàṣáájú ìjọba ń sọ fún wa pé irú òtítọ́ inú, ìwà bíi Ọlọ́run, ṣíṣòdodo nínú ohun gbogbo tànàbí Ibrahim ṣe àtàwọn àmúyẹ gbogbo tó wà lára òjíṣẹ́ Ọlọ́run náà ló yà wọ ọmọ Nàìjíríà gbogbo lásìkò yìí bá a bá fẹ́ẹ́ bọ́ nínú ìṣòro tá a wà báyìí. Ìbéèrè tí gbogbo ọlọ́gbọ́n ọmọ Nàìjíríà wá ń béèrè lọ́wọ́ ìjọba yìí àtàwọn tí wọ́n ń ṣe é ni pé kí ni wọ́n tún fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe o? Wọ́n ní kó lè sá, ó sá. Wọ́n ní kó dá tọwọ́ ẹ̀ sílẹ̀, ó dá tọwọ́ ẹ̀ sílẹ̀. Kí la tún wáá fẹ́ kó lè ṣe o nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí? Kí ló tún kù táwọn ọmọ Nàìjíríà lè ṣe? Omi lásán tọ́lọ́run fún wa ní Nàìjíríà gbówó lórí débìí pé ó ṣòro fún mẹ̀kúnnù láti romi tí wọ́n ṣe pẹ̀lú ìmọ́tótó mu. Omi ẹ̀rọ ìjọba ni ò sì sí yìí, bẹ́ẹ̀ ni kò sí kàngadẹ̀rọ tó ṣeé gbójúlé. Ìjọba kan faraàlú sílẹ̀ nínú àrùn ni. Àbòwò iná lẹ́yìn ó sọ, àbòwò epo mọ́tò lẹ́yìn ó sọ ni. Ká má tiẹ̀ tí ì mẹ́nu bowó oúnjẹ rárá. Oúnjẹ wo lèèyàn lè rà jẹ lásìkò tá a wà yìí? Èèló léèyàn kan fẹ́ẹ́ gbà lówó oṣù tó lè fi róúnjẹ tí ó yó òun àtàwọn ọmọ? Nígbà tára ayé ò bá ṣe dáadáa, èèyàn ò rántí èrò ọ̀run. Àwọn ọmọ Nàìjíríà rántí Buhari lásìkò yìí. Wọ́n láyé òkùnkùn bàjẹ́ tó báyìí fáwọn lásìkò ìjọba ẹ̀. Ǹjọ́ wàá dára kéèyàn máa rántí Buhari pẹ̀lú ìjọba tó ṣe ní Nàìjíríà àtàwọn ohun tó fojú àwọn ọmọ Nàìjíríà rí? Ṣùgbọ́n ńgbà tó ń tójú rí láyé Buhari ò bá wàá lè téyìí tá à ń rí yìí, kí léèyàn ó wàá sọ ọ́? Ìnira náà pọ̀ ọ́, bẹ́ẹ̀ ni kò sì jọ pé yóò dẹ̀rọ̀ kíákíá báyìí. Èyí tó wá ń jáàyàn láyà báyìí ni pé kò jọ páwọn tí wọ́n ń ṣèjọba yìí mọ ohun táráàlú ń faradà àti ìyà gidi tó ń jẹ mẹ̀kúnnù lásìkò tiwọn. Bí wọ́n bá mọ ohun tójú aráàlú ń rí, kò sẹ́nìkan nínú wọn tí ó máa ní káwọn èèyàn tún faradà ohunkóhun mọ́ tàbí pé kí wọ́n ní sùúrù. Sùúrù kí tún ni? Wèrè sùn, wèrè sùn, tí wèrè bá sún kò gírí, ṣé kò ní í yíjú padà ni? Níbo lókun sùúrù ẹ̀dá tí ò róúnjẹ jẹ táyé nira fún òde kó tóó pin? Yàtọ̀ sí páwọn tí wọ́n ń ṣèjọba yìí kò mọ ohun tójú aráàlú ń rí, nítorí inú yọ̀tọ̀mí làwọn wà táwọn ń gbádùn tọmọtọmọ, tájá ilé wọn ń jẹun tó ju taráàlú lọ. Ìwà bíi Ànábì Ibrahim tí wọ́n fi ń wàásù fáwọn èèyàn, àwọn gangan ń ò ní. Báwọn bá níwà bíi Ànábì Ibrahim tí wọ́n ń wí yìí, gbogbo aburú tó ń bá wa yìí ò lè bá wa. Ṣe báwọn tí wọ́n ń wàásù yìí náà ni wọ́n ń ṣèjọba? Ọ̀dọ̀ wọn sì laburú tí ò lópin ti ń jáde síta. Àwọn ni wọ́n ń kówó tó tọ́ sí gbogbo aráàlú jẹ. Àwọn ni wọ́n ń yíwèé, àwọn ni wọ́n ń lu jìbìtì, àwọn ni wọ́n ń kówó tí gbogbo wa dá mì. Gbogbo ohun yòówù tó bá bá wa, àwọn wọn kò bá wa. Ọ̀pọ̀ àwọn oníbàjẹ́ yìí, èyí tí ò bá jálàájì yóò jẹ́ pásítọ̀ nínú wọn. Lẹ́yìn tí wọ́n bá sì jalè tán, wọn ó máa ṣe wáàsí fáráàlú gbogbo. Ká ní sùúrù. Ọmọ ń kú lọ́wọ́ abiyamọ nítorí kò róògùn lò. Àìsàn ń dá baálé ilé mọ́lẹ̀ nítorí kò rówó jẹun. Ìyà ń dayẹ ẹlòmíín nítorí tọkọ ò níṣẹ́ lọ́wọ́ mọ́. Ọkọ ń sá kúrò nílé bóbìnrin tó ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́ lọ. Ilé dàrú, ẹbí dàrú, ohun gbogbo sì rí rúdurùdu. Ṣùgbọ́n mọ́tò rẹpẹtẹ làwọn ọmọ àwọn olóṣèlú ń gùn kiri. Bẹ́ẹ̀ bá sì débi tí wọ́n ti ń fi bọ́ńdù owó lolórin lórí, ẹ̀rù Ọlọ́run yóò báàyàn. Irú sùúrù wo ló wáá kù táráàlú fẹ́ẹ́ ní? Ìjọba yìí fẹ́rẹ̀ má ronú ọ̀nà méjì láti rówó jowó orí lọ. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tíjọba ò wáṣẹ́ fún, ìjọba ó sì tún wọ́nà láti gbà nú owó tó bá gbàárù ẹ̀. Wọn ó gbowó orí lóríṣìíríṣìí dìde fáráàlú láti máa san. Àwọn ẹni tí làákàyè wọn yòrò, wọn ò ní dandan ní ká sanwó orí bí wọ́n ti ń san lamẹ́ríkà àti London nìyẹn. Ṣáwọn tí wọ́n ń gbowó orí lamẹ́ríkà àti London ò ní kọ́kọ́ fáwọn èèyàn wọn níṣẹ́ tí wọ́n máa ṣe? Wọn ò ní ṣètò àṣejèrè fáwọn oníṣẹ́ ajé. Wọn ó kàn jíjọ́ kan ni wọn ó máa gbowó orí ni. Iná tẹ́ ẹ kò rí lò, wọn ó déédéé gbowó lé e.
Epo tí wọ́n mọ̀ pé ẹ lè ṣe kẹ́ ẹ má rà, wọn ó tún máa gbowó orí lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń repo, wọn ó gbà lọ́wọ́ àwọn tó ń tà á, wọn ó gbà lọ́wọ́ àwọn tó ń gbé e. Ṣé ìnira gbọ́dọ̀ tún jù báyìí lọ níbikíbi ni? Ṣé bóun tó jẹ́ kíwà ọ̀daràn pọ̀ nìyí tá a kò sì dáwọn ajínigbé ọ̀hún mọ̀ mọ́? Bóyá Fúlàní ni wọ́n ní tàbáwọn ọmọ tiwa náà ti darapọ̀ mọ́ wọn. Kíjọba Tinubu àtàwọn olóṣèlú tí wọ́n jọ ń ṣàpapín sinmi ìwàásù o, kí wọ́n ṣètò tó lè dẹ̀lú lára, kí wọ́n já gbogbo owó orí ìsọnù wọ̀nyí dànù, kí wọ́n dínwó ọjà kù, kí wọ́n sì rí i pówó oṣù àwọn òṣìṣẹ́ bá nǹkan tọ́rọ̀ ajé ń sọ mu. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá yá, ìwàásù tàbí wáàsí ò ní ran kinní yìí mọ́. Àwọn olóṣèlú yìí ò ní gbádùn ayé wọn, ẹni tí ó rà pàápàá yóò sì san. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.